Ààyè àlùbáríkà tá a wà yìí, ààyè gbígbàdúrà, ààyè tọ́lọ́tàná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tí ẹ dọ́lọ́ lóhùn, tẹ̀sí dáná Muhammad lóhùn.
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú básìkò yìí náà ṣe rí, kò sígbà tó dẹ̀ rí.
Allah.
Èyí tó bá kàn ní ẹ tètè máa ṣe ètò. Ó kí àwọn àgbàlagbà níkàlẹ̀.
Allahu hayatahu.
Ó kí ọ̀gá wa, aṣáájú wa, Maulana Sheikh Ibrahim Asadu Usud.
Allahu hayatahu. Lillahi ahadun.
Ó kí bàbá
Allahu hayatahu.
nínú oore yìí tí Ọlọ́run ṣe yìí.
Alhamdulillah.
Bọ́lá bá ṣàánú rẹ léde, má gbàgbé tó ṣe lánàá.
Allah.
Nínú àwọn tọ́lọ̀ ní ayọ́bára wa jìnnà, òun ni bàbá wa.
Alhamdulillah.
Ìta gbangba ni tí ń sọ yìí tó já sí fún wọn dáadáa.
Allah. Lillahi.
Ọlọ́run sì tún padà sí eléyìí, yóò sì tún dá tiwọn náà dúró.
Alhamdulillah.
Ọ̀dọ̀ wọn náà la tún wá wà yìí.
Alhamdulillah.
Kí ni pọ́blẹ́mù ẹ tó lè níbo ló dé tó wá lè fún ọ láti juwọ́lẹ̀ fáwọn tó ṣáájú rẹ̀?
Allah.
Ọlọ́run sì tún ṣe é sí, Ọlọ́run sáà rí wọn lẹ̀, orí wọn jù ọ lọ, tó ṣe tiwọn tó sì ṣe tiẹ̀ náà.
Allah.
Al-i'tirafu bil jamil. Mawlana Sheikh Ibrahim Asadul Usud.
Adama Allahu hayatahu.
Ọlọ́mọ sàjà rí pé ọjọ́ ọ̀rọ̀ kankan bọ̀ bàbá.
Àmín. Inshallah.
Ọjọ́ ọ̀rọ̀ kankan bọ̀. Kò ní bàjẹ́ láéláé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ó kí àbọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn Sheikh Badru Zaman.
Adama Allahu hayatahu.
Ọlọ́run ní bá fi ilẹ̀ bàbá.
Àmín.
Sheikhuna Al-Baghdadi.
Adama Allahu hayatahu.
Ibi ó dáa lẹ́kọ̀ọ́ ní bàjẹ́.
Àmín.
Sheikhuna lẹ́gbẹ̀ẹ́ wọn. Al-Badawi, Al-Gamawi.
Adama Allahu Àmín.
Ọlọ́run sábà sàlékún dáadáa yìí. Àbọ̀ àwọn Al-Ghali.
Adama Allahu hayatahu.
Ibi ó dáa lẹ́kọ̀ọ́ ní bàjẹ́.
Àmín.
Àbọ̀ àwọn Imam Mudir lọ́gọ́mbọ̀.
Adama Allahu
Ọlọ́run ní bá fi ilẹ̀ lẹ́lẹ́.
Àmín.
Ẹ bá ń gbé kí n sẹ́mọ̀ gbìyànjú sí mudiru. Kẹ́nìkan bá ń fa, ẹ bá ń fa kí n sẹ́mọ̀ gbìyànjú.
Lillahi ahadun.
Ọlọ́run jẹ́ àárín pẹ́ mudiru.
Àmín.
La ilaha illallah. Ó kí àbá wa lẹ́lẹ́gbẹ̀ẹ́ wọn.
Adama Allahu Àmín.
Ọlọ́run ní bá fi ilẹ̀. Mo kí gbogbo kalẹ̀. Àlè ìṣá àwọn dà. Salmani kalmulki.
Sal malikal mulki. Wa huwa al-amiru nahi.
Wala takhaf.
Wala takhafu hadiyan fal hukmu lillahi.
Gbogbo ẹ̀yin tẹ́ wá sáàyè yìí, ẹ mọ̀ nípa fẹ́ gbowó lọ́wọ́ yín yẹn tuntun dáhùn. Alájà wa lè ṣe.
Adama Allahu hayata.
Àdúgbò fọlọ́run ti ń bá yín tó báyìí.
Alhamdulillah.
Àsìkò yìí dá ẹ máa lóòsò.
Sal malikal mulki.
Gbogbo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò ìgbà tó ní kálukú dáyé wa akọ́ kalẹ̀. Yìí ti ń ṣẹlẹ̀ lásìkò tẹ̀yìn yìí dá.
Alhamdulillah.
Ó dáa púpọ̀. Ọlọ́run ó máa fi yìnyín ìṣó.
Àmín. Fahuwa al-amiru nahi.
Ìyá wa Sheikh of Lagos. Ẹ ṣeun. Mọ́gájì àgbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun púpọ̀. Sheikh of Lagos. Mọ́gájì àgbogbo ilẹ̀ Yorùbá. Màmá, Ọlọ́run sábà ń sàlékún dáadáa yìí.
Àmín.
Inú yóò dùn sí màmá.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Aláàjì wa Saheed Ìbílẹ̀.
Adama Allahu hayatahu.
Ọlọ́run sábà ń sàlékún dáadáa wọn. Alìṣẹ́.
Àmín. Sal malikal mulki. Fahuwa al-amiru nahi. Wala takhafu.
Alhamdulillah. Sal malikal mulki.
Ó mí mìmì fá bí nǹkan bá dákẹ́ yẹ kò túmọ̀ pé kò ní padà dún.
Allah.
Ó dá ó dákẹ́ lọ́wọ́ bẹ̀rẹ̀ kó wá padà dún kẹ́yìn.
Sal malikal mulki.
Ọlọ́run tó bá yín ṣe báyìí, iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tí wọ́n mú èpè dání púpọ̀ ni.
Allah.
Èpè ń sì pọ̀, ó pọ̀, ó pọ̀, kò sí ní ká tó àwọn ẹni Ọlọ́run gbà lórí.
Alhamdulillah. Fahuwa.
Kò sí tó fi kún wọn ò lè gbàdúrà lẹ́nu gbogbo ayé bàbá làákùn. Àwọn nǹkan bẹ táyì kí á lè dé èpè náà máa fi ẹ́sìkọ́ọ̀tì rẹ̀.
Allah.
Àpọ̀jù àdúrà àwọn nǹkan lò wá gbọ́dọ̀ tó dúró kó máa dìlítì èpè tí wọ́n máa yè.
Sal malikal mulki.
Àlẹ́sẹ̀ ìmì ìmì àti tó gbé àwọn tẹ̀lé gbé wá ìgbé wá.
Alhamdulillah.
Láàrin tó lé ní agbára ló dúró. Ẹni lẹ́yìn ta kò tó máa báyé bẹ́sẹ̀ fún ìbànújẹ́ ayé rẹ̀ ló gbé sẹ́yìn.
Sal malikal mulki fahuwa al-amiru an-nahi.
Wọ́n ní òun gbádùn látara. Àpọ̀jù aláàtìsà wọlé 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 wọlé.
Wala.
Bíbọ̀ fóònù tiẹ̀ ló kù tó já sí àwọn tó jẹ́ gbèsè nílé ọtí.
Allah.
Aláàtì ní pa fóònù tẹ̀yìn.
Allah.
Àsìkò tó àgbà láti lórí, ó nígbà tó pọ̀ sẹ́kọ̀ọ́ náà sọ fún ọ.
Allah. Sal malikal mulki.
Ìgbà tí ò bá báláǹsì fún ọ, má jẹ́ káwọn èèyàn mọ̀ púpọ̀. Injúrí ayé rẹ̀ ọdún ní àwọn èèyàn jù lẹ́gbẹ̀ẹ́ owó òfin sànni.
Allah fahuwa al-amiru an-nahi.
Ẹ̀ẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ́.
Wala takhafu adiyan.
Tọ́lọ̀ tọ́lọ̀ bá mẹ́lẹ́ ààrẹ bá kí Allahu Akbar.
Allahu akbar.
Tó bá máa bọ́lọ̀ sí kù. Àfi táwọn ọ̀tá rẹ bá lè pa Ọlọ́run ló kù. Lópin ìgbà tá a bá yà assassinate Ọlọ́run, ó ní pọ́blẹ́mù.
Sal malikal mulki.
Tó bá máa bọ́lọ̀ náà láyé rẹ̀, ó lè lọ tún ayé rẹ̀ tò bí ìgbà tí ó dàrú bí. Fi ọwọ́ rẹ méjèèjì báyìí, ní sókè báyìí. Wá wá bá ń kígbe bọ́lọ̀ tó ní Allahu Akbar.
Sal malikal mulki.
Ẹ wò ké, ẹ wò ké. Ayé tá a wà yìí, àbọ̀ ògbọ́n mi.
Allah.
Ọlọ́run tó padà ṣe é báyìí yóò tún ṣe tọ̀lá náà tí ó ju tèmi lọ.
Àmín. Sal malikal mulki.
Àlẹ́ṣẹ́ Ọlọ́run tún yín ṣe bọ̀.
Alhamdulillah.
Gbogbo àwọn tó wá tẹ pèlè ní kìí ṣe pé wà ní ojú ọyìn bàjẹ́ fún wa.
Allah.
Àbẹ́ni tí ó ṣàánú rẹ, àpọ̀jù ọ̀rọ̀ bàjẹ́ àtọwọ́ kìí tàtẹ́ bá sọ fún kò ní dá wà láti tó tẹ̀sí ọ.
Sal malikal mulki.
Ọlọ́run tẹ dúró tì látàrí ẹ má fi lẹ̀ o. Agbára tó ń dúró lọ́rùn yìí sẹ́yìn bí ṣe ń kàn wá nínú lérí pa níbẹ̀ yìí. Dèdè wà bẹ́ẹ̀ tẹ́ẹ̀bì máa dá lọ́rọ̀ gbogbo àwọn tó jókòó tì í, Ọlọ́run nígbà lọ́wọ́ yìí.
Àmín. Sal malikal mulki.
Tọ́dún ilẹ̀ tó ní sèyí, iléeṣẹ́ yín tọ́lọ́run fi ń gbé yín ga, Ọlọ́run ní tó dúró láéláé.
Àmín. Fahuwa al-amiru an-nahi.
Àlìṣẹ́ àṣẹjọ bẹ̀rẹ̀ ní àtúnlọ fáfà.
Àmín.
Òṣè àmìnà kínú mi dùn.
Àmín. Wala takhafu adiyan.
Ebi àdúrà ti ń ṣe yìí. Ìwọ náà fẹ́ wò rẹ̀ láyé rẹ̀ bẹ́ẹ̀ bá ṣe àmìnà lẹ́ẹ̀mẹ́ta kó yẹ dáadáa. Ee ee.
Sal malikal mulki.
Ee.
Fahuwa al-amiru an-nahi.
Ìwọ tó kú kálẹ̀ náà. Ọlọ́run ló bì tí ò ní screenshot rẹ̀ fẹ́ lómi.
Allah. Sal malikal mulki.
Onídàpọ̀ olówó lóòótọ́, àmọ́ sọ ti pè wọ́n tán gbé kọ́ọ̀lù.
Sal.
Níbọ̀ ìgbà mélòó náà ní búlọ́ọ̀kù èèyàn. Ọlọ́run ò búlọ́ọ̀kù kọ́ńtàtì ẹnìkan rí lẹ́yìn pé bíìlì Ọlọ́run jù.
Allah.
Ìgboro ti di Ọlọ́run láàmú dé tó ń kẹlẹ̀ pọ̀ àwọn èèyàn. Ọlọ́run ni ò tẹ́ fún ọ, làwọn olówó tí pẹlẹ́gbẹ̀rẹ̀ rẹ̀ wúlò fi ṣàánú rẹ̀.
Sal malikal mulki.
Ìwọ ni wọ́n ṣàánú, wọ́n ṣàánú ẹlòmíì. Ó lè jókòó síbi tá ti rí ọ, láti tún láwọn ò rí ọ. Kankan ló ti kú lára rẹ̀ tá fi rí ọ.
Fahuwa al-amiru an-nahi.
Ibi ó jókòó sí ìlú.
Allahu Akbar.
Níbọ̀ ẹlòmíì ò tí ì serious báyìí. Àwọn kan àìlówólọ́wọ́ ní mú ọmọ ìbínú pé wọ́n yọ bank charges. Èrò ₦200, ₦300 táyọ̀ lákàntì rẹ tó jẹ́ kí báńkì gbádùn. Àwọn kan là ń pè jáde là ń béèrè owó lọ́wọ́ wọn yìí. Ọlọ́run tó bá fẹ́ kí bọ́lọ̀ náà fi wọ́n náà sáàárín wọn. Ìwọ ń tọrọ láti jọ ìmọ̀, ó kàn ń tọrọ kiri, wọ́n ń tọrọ lọ́wọ́ tiẹ̀. Wọ́n ń dáwọ́ family house gan, wọ́n tún yọ kúrú, wọ́n tún yọ kúrò ní WhatsApp group.
Allah.
Nígbà tó di kí á dáwọ́, ó ní ní jẹ́bẹ̀. Ọlọ́run tó kù fáwọn akẹ́kọ̀ọ́ fi rántí wọn, ó fẹ́ yóò kù sọ́dọ̀ tiẹ̀ náà. Má jákàn mú orí Ọlọ́run. Má jákàn. Bàbá gbalú owó ìlọ àwọn èèyàn tá a ṣàdúrà fún wa, wọ́n là tẹnujẹ làwọn wáyé. Owó wo sì ní tó fún wa náà tẹ́lẹ̀. Àmọ́ dèjì àyè yìí tó wáyìí tí ń jẹ́ àyè gbígbàdúrà, gbogbo alákọ̀ọ́kan awọ agbádá lérí ìbànújẹ́ ni. Kò sẹ́ni tí ò ládánwò tí nọ́ọ̀sì. Dókítà tí ń wo ní sàn, dèédé tó wò sàn lára rẹ, irú àrùn òun lè pa òun náà.
Allah.
Àmọ́ lọ́hùn ti ń bẹ láyé rẹ̀, àrùn tí wọn náà gbé wá, ìbànújẹ́ rẹ àti gbogbo tó wá sọ ní mọ́lẹ̀, ó fẹ́ kí bọ́lọ̀ ń bọ̀ yẹn dúró ẹ̀. Dèédé bó bá ṣe síríọ́sì láàyè yìí, lọ́lọ́wọ́ ṣe tẹ̀ fún ọ sí o. Alájà lè ṣe ẹ̀yẹ ẹ̀wọ̀ ọ̀dọ́ mi báyìí, ẹ̀wọ̀ ọ̀dọ́ mi.
Ẹjẹ́ iṣẹ́ ẹ̀yẹ́ sábà wọ̀dọ́ wa.
Bẹ́ẹ̀ bá ti kọ́ sójú bí, àwọn yòókù náà síríọ́sì.
Ó síríọ́sì látara yín.
Kò sí dandan bí gbígbàdúrà, sọ ti tẹ́wọ̀ rẹ méjèèjì.
So ti tẹ́wọ̀ rẹ méjèèjì.
Ẹni ò tẹ́wọ́ nìkan náà garanti gbígbàdúrà.
Ìwọ́n tó wá ti tẹ́wọ́ làgá nínú àdúrà yìí fún o.
Tó bá máa pẹ́ táwọn yóò wù ọ́ má, ìwọ nìkan ni ó dákẹ́.
Ayọ̀dá rẹ bó bá nígbà tó ní àdúrà dábẹ́ wí.
Ẹlòmíín bílẹ̀mù Tinubu, bẹ́ẹ̀ sì ni ìràwọ̀ rẹ ni ó bílẹ̀mù. Ìdíwọ́ ló pọ̀ jù lára rẹ̀ náà fi sàánù rẹ̀ nítorí ẹkùn ti kánú. Bọ́wọ́ bá pọ̀ jù lára èèyàn, àwọn tó sàánù rẹ̀ wọ́n tún máa tẹ́ ẹ̀ka ìgbà ó ní nẹ́tíwọ̀kì kò tún ní dáa. Ọwọ́ tó fi dọ́kadà dúró tí ò dúró, máa wá ń lọ bí tó ń lọ kò sì gbé ọ. Wọ́n gbé tẹ́kẹ̀wé lóde eri tiẹ̀ ló kán. Ẹ̀mọ̀ ẹgbẹ́ ìdíwọ́ ti pọ̀ jù mọ́. Ìdíwọ́ ló pọ̀ láyé rẹ̀ ló fi dàbí ìgbà tí wọ́n náà ṣiṣẹ́. Àṣejèrè tí ń múni jèrè sẹ́yẹ́yẹ́ wọ́n náà fẹ́ yóò kàn ọ́. Níbi tó dókòó sí mu, báńkì bí Allahu Akbar wọlé ẹ̀mẹ́ta kórìí rẹ̀.
Allahu Akbar.
Ee,
Allahu Akbar. Allahu Akbar kabira.
dèdé àsìkò tó kù yìí ní Ramadan tí ń bọ̀ yìí, wọ́n ké fàtí àwọn òdìdí kan fún wa.
Wọ́n kẹfà tí ó ní kan fún wa.
Ọlọ́dàkùn, Ramadan ló kọjú sí wa yìí, táwọn náà kọjú sí.
Ọlọ́run dákun ọbẹ̀ ọ́. Àmàdá ló kọjú sí wa, yàrá kọjú sí i.
Bá a bá yarí gbà nígbàwẹ̀, ìgbà tábí òde náà sọ jẹun bó ṣe fẹ́.
Sọ̀rọ̀ jẹjẹ.
Tó owó jẹjẹ. Àwọn ẹgbẹ́ fún rẹ̀ nígbà àṣírí ni.
Wọ́n bá sí rẹ̀.
Ó wá bàṣírí rẹ̀ ni. Tòun ní kálukú ń gbàwẹ̀, wọn ní bẹ̀rẹ̀ tó jẹ́ mọ́. Ọlọ́dàkùn, àánú Ọlọ́run tá a fi gbàwẹ̀ yìí.
Ọlọ́run ọ̀dọ̀ àánú Ọlọ́run tá a fi gbà wẹ̀ yìí.
Jẹ́ àgbà bá ṣe fẹ́ ni wọ́n jẹ́ àgbà bá ṣe rí.
Ká bá pẹ̀lú rọrùn ní mẹ́ta àgbà bá ti rí o.
Ìlú wa tá a wà yìí,
Ìlú wa táwa yìí Nàìjíríà.
àwọn oníbi tá à ń sá lọ, á yọ tá a sí àyè.
Àwọn oníjàpá o, ibi náà láti ṣe ríre.
Ó ní pọ́blẹ́mù Nàìjíríà lọ sáàbọ̀ọ̀lù, níbo ni òsákàkọ̀?
Wọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà.
Àìmọye ọmọ ilẹ̀ ìlú èbó tó ní pálí tí a sì tún jẹ́ pálí jù pálí.
Allah.
Ìtò ní pọ́blẹ́mù láyé rẹ ní ọ́fíìsì. Ọlọ́run dákun, gbogbo omi tí bá ń bẹ lára wa tó já àwọn Ọlọ́run kàn wá. Ọlọ́run mẹ́sà yọ ọ́ kúrò láti sí lọ.
Àmín.
Wọ́n jẹ́ odidi bájà fún wa.
Wọ́n ké bá tí a kan fún wa.
Alhaji wa Al-Irshad.
Alhaji Wale Richard,
Ó bẹ̀rẹ̀ láti rí tí òun ni.
CEO.
Gbogbo alápapọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Gbogbo wọn lápapọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Bàbá Imam Wagọ̀mbọ̀, Al-Mudir Wagọ̀mbọ̀, Maulana Hasan Yusuf, Fadu Zaman, gbogbo wa bẹ́ẹ̀ lápapọ̀.
Bàbá Alimudiri ọ̀gọ̀ngọ̀. Mọ̀lẹ́dá Sọ́tòlóṣù. Bàtúrù Zaman. Gbogbo abẹ́ lápapọ̀.
Alhaji wa Al-Irshad
Alhaji Wale Richard.
àti gbogbo wa tá a wá sáàyè yìí, kò sẹ́ni tó lówó níbànújẹ́ tó gbé wá.
Àti gbogbo wa táwọn sáyè yìí. Kò sẹ́jọ́ ìgbà ń gbẹ́ tó bá láyè yìí.
Sheikh of Lagos, ìyá dáadáa, Alhaji wa Saheed Ìbílẹ̀,
Ṣèyí tó ń Lagos, Ajákìá, gbogbo Yorùbá náà. Alhaji wa Muhammad Saheed Ìbílẹ̀.
bàbá àdínì àtìyàwó wa Alhaja Aisha, ìyá àdínì, ọlọ́mọ sábà ń sàlẹ̀ fúnra dáadáa.
Bàbá Àdínní Al-Irshad àti ìyàwó wa Ali Aisha. Ìyá Àdínní. Báwo ṣe kú dáadáa wọn?
Ìwọ náà tà ní ẹ̀tì ẹ̀ pọ̀.
Ìwọ náà dà ní ẹ̀tì ẹ papọ̀ mọ́ bá tẹ̀lé lẹ́kẹ́ fún wa yìí.
Fọ́ọ̀tì àìsùnkú àìrí èèyàn ké.
Àti ẹ̀yìn sọ fún àlẹ́
Ṣe bí Fátíà.
Èsè bí Fátíà.
Ọlọ́run tó ṣe ti Fátíà bẹ́ẹ̀.
Ọlọ́run tó ṣe ti Fátíà bẹ́ẹ̀.
Àwọn eléyìí tí ó nájà rẹ tó tara bẹ̀ upgrade to another level, Ọlọ́run ṣàgbé wọ́.
Ọlọ́run gbé kó gbogbo wa.
Wájúwájú náà tó Fátíà sí.
Wájúwájú Ọlọ́run tàgá Fátíà sí.
Fátíà ò jókòó sẹ́yìn.
Fátíà ò jókòó sẹ́yìn yìí.
Òjò àyà méje náà lọ.
Òjò ayé méje náà lọ.
Báàbá kà sáájú súrà kan tàbí kírun, ẹni ó kà sẹ́sẹ́sáìsì lásán ni kò kírun.
Jíìmù ló ṣe kò kírun o.
Ọlọ́run ló ṣe ti Fátíà bẹ́ẹ̀.
Ọlọ́run ló ṣe ti Fátíà bẹ́ẹ̀.
Agbára Fátíà.
Agbára tó lọ fún Fátíà.
Ọlọ́run ṣe gbogbo alẹ́ níwájú.
Ṣe gbogbo wa lọ́síwájú.
Má sọ wá ní ìwọ̀ ẹ̀yìn.
Má ṣe wá dérò ẹ̀yìn.
Gbogbo wa lè wà wájú ká sì má ní pọ́blẹ́mù.
Gbogbo wa ká wọ́n wájú ká má ní problem.
Gbogbo wa lè wà níwájú.
Gbogbo wa lè wà níwájú ká sì ní problem pẹ̀lú Ọlọ́mọdé wọlé láyé.
Ọlọ́run má jà wálẹ̀ láíláí. Lágbára Fátíà.
Agbára Fátíà tí wọ́n ké fún wa.
Bàbá wa ń ké.
Bàbá wa ké.
Ìwọ má bá wa ké.
Ẹ̀dá kan má jà bá wọn ké o.
Àlìṣá nínú ìdílé. Gbogbo bí ẹ bá wà.
Gbogbo bí ẹ bá wà.
Ọlọ́run má jà ṣubú láíláí.
Ọlọ́mọdé ṣubú láyé.
Ilé iṣẹ́ wa yìí.
Ilé iṣẹ́ wa lè ṣe.
Ọlọ́run fàlùbáríkà sí jálẹ̀.
Àwọn fàlùbáríkà sí jálẹ̀.
Èmi ó fà ní ẹ̀tẹ̀mí sí Fátíà yìí.
Bàbá àwọn fà ní ẹ̀ tí wọ́n sí Fátíà.
Ìwọ tó bá nígbàgbọ́ sọ́lọ́.
Ìwọ́n tí wọ́n náà bá nígbàgbọ́ sọ́lọ́.
Ìwọ náà ti tiẹ̀ bọ̀.
Wọ́n náà tà ní ẹ̀tì ẹ̀ náà bọ̀.
Ó dá mi lójú pé tèmi ó gbà.
Ó dá bàbá lójú bọ́lọ̀ ti gba ìdá tọrọ.
Títí ẹ̀ náà ó gbà tó bá dán lójú.
Tí gbogbo wọn náà gbà tá a bá ní wọ́n dá lójú.
Má bá wa gbé Fátíà yìí.
Wọ́n dá bá wọn kí wọ́n jẹ mú rẹ̀ Wọ́n máa dà ní ẹ̀ ni.
Ìwọ máa dà ní ẹ̀. Madam Wasi, Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ìyá sí àmì ẹlẹ́mẹ̀ta kó rí ẹ dáadáa.
آمين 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 يا الله.
Subhana rabbik.
رب العزة.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.